Well, my name is Andrew.
Your name is Andrew. Okay, nice to meet you, Andrew. Well, I want to know, what is your perspective about corruption? What do you think corruption is?
Yeah, my own understanding of the word corruption is when we are not getting things right. Instead of us putting the right, when we fail to put the right things in the right place, when we fail to do the right things at the right times, so definitely it's corruption. And in Nigeria, generally, every sector, everything that has to do with this country for now is not working well. So definitely.
In a layman language like me, then so I can even define corruption as a disease who is paramount in every aspect that somebody as a farmer, you plant a seed now and you are expecting it in some years to germinate and even be happy to make an harvest. So unfortunately, you got there and you didn't even meet anything that you can come home with. You will not be able to be happy as a person, and every one of your family has also been suffer for it. So that's what I can easily say about corruption.
My name is Grace Olaiwola.
So what do you think about corruption generally?
As I am, like me, as I am, everything is so tight to me. If I want to say, because as we are doing all those things that we are doing here now, all those the corruptions that we are, there is something that we are passing through in this Nigeria. Every youth, there is no have anything to do. We are just struggle without anything. Everybody are so struggle. So things are so tight. That's what I can say.
Àwọn olórí wa ni wọ́n ya ìkà. Wọ́n fẹ́ràn ara wọn ju àwa aráàlú lọ. Wọ́n fẹ́ràn ara wa ju àwa mẹ̀kúnnù lọ. Àwa mẹ̀kúnnù là ń forí fa gbogbo tí ń bẹ́lẹ̀. Gbogbo tí wọ́n ní káwọ̀ máa jẹ àwọn ọ̀jẹ́. Tó bá jẹ́ pé wọ́n bá lè irú bọ́dà nísìnyí wọ́n ṣe náà tiẹ̀ sí fọ́dún 2 àrò tó tú wa.
Wọn ò lè sún bọ́dà fọdún 2 òtí yóò ta.
Só ti yé. Ìgbọ́n tó lè mọ́ ara dẹ ìlú kíjọba ó ṣe fún wa. Báwọn ń gbádùn, ọmọ wọn ń gbádùn.
Kí lẹ fẹ́ kíjọba ó ṣe fún yín?
Afẹ́ wọn ó tún lù ṣe títí ọ̀dà
Ìjọba ò lè ṣe gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ.
iná ò sí, omi ò sí.
Kí ló kọ ẹjọ́ ẹ sà, kí ló kọ ẹni tí ẹ
Kí wọ́n láǹfààní ìgbádùn tá à ń gbádùn ìjọba. Tí ológun bá lè gbàjọba kó gbàjọba, ó pè
ta ni wọ́n ní wọ́n sọ?
Kán fa gbogbo àwọn ọmọ tó kàwé, kán fà wọ́n sókè, kán ríṣẹ́.
torí láyé ìdí àgbọn oúnjẹ tó bá wọ́n wọ́n bọ̀nú ṣọ́ọ̀bù wọn ó sì lẹ́kùn wọ́yá tí wọn ò bá ti ta kan.
Well, corruption na like mentality for this country. Like mo just dey do things in the wrong way. Mo just feel say anything wey we fit do, may e no be right thing at all. May e just be wrong thing. May we just dey do the wrong thing. Na wetin corruption just mean for this country. In fact, this country na corruption. And how e dey take affect na citizens na say from the day wey be say one congo of rice be 1,500, I don know say this country na just corruption. Nothing good fit dey this country at all at all. And wetin I feel say we fit do to end corruption na say, number one, I feel say law make e no be respecter of anybody at all. Anybody wey deserve to be punished, make e dey punished. Na so e.
My name is Dr. Rolly Johnson, a veterinarian for many years, retired and a full-time agriculturist. Corruption, especially in a country like Nigeria, is a phenomenon that came with the onset of what we call Nigeria itself, right? Many people want to touch corruption from the superficial level, but it's a lot deeper than that. A country that does not really identify its comparative advantage and exploit it, right, we end up with cutting corners. So corruption started from when the system that was bequeathed to us by the Europeans, that is the British particularly, after independence, you know what I mean, was not well annexed, right? There was not much of human commitment to human development.
Then how?
So as such, there is that particular point where we missed it, and the only way is to cut corners, and that is how corruption came in. And of course, you know what I mean, a society will be corrupt when an individual is expected to cater so much for himself in so many perspectives where ordinarily the society is supposed to cater for you. It's a give and take thing. You give to your country and your country gives back to you. But where the human resource has not been well annexed by visionary leadership, that society definitely will be corrupt. And that is what we are suffering from today in Nigeria.
Okay, thank you so much. Then how do you think we can end this corruption in Nigeria?
Well, you see, I must be frank with you, right? Every individual has a role to play in fighting corruption. Corruption is so in-depth with our lifestyle now that it's almost a second nature.
Ordinarily, a primary school child won't own up to his fault. It's part of corruption, right? Spiritually, our spiritual and what's it called, endowment and endeavor has been maligned, you know what I mean, by the custodian of religion. That's corruption, right? Medical health, education, any aspect of our life has been corrupted, all because people are fighting for survival. You understand, Bikiba? And that survival has to do with where the society is not responding to their yearning. But if the society will not respond to their yearning, where there's no coordinated effort to utilize human resource. Today, you cannot tell me that you have the statistics of how many doctors that are in Nigeria. You cannot tell me the statistics of the engineers. You cannot tell me the statistics of the what's it called, technicians. Whereas a country that is serious, a country with good leadership, a country with visionary leadership, statistics is the basic of everything. You must have one, your population census, you know what I mean, must be close to it. Every sphere, you must have your demography right so that you can plan very well. But where you plan haphazardly, right, all because you know what I mean, the moment you give figures to budgets, then some of the money is going to come back to you, then you may not be too particular about the right statistics. So I believe that we must first of all start from the area.
First of all, we need to like enact a law where implementation is going to be very easy, a law that everybody that involved in this act will be brought to book. No matter how big you are, no matter the positions you are, no matter how small the offense is, people should be punished so that it will serve as a lesson to others.
Wow, that's an insight for me. I really like that, Mr. Andrew. But I'd like to know.
I just feel like every punishable offense should be treated as the law given. So like in China, like this, any punishable offense, they like put the politicians or any high people, they put them into the law. So I just feel like government should treat offense as due as it
But particularly in this country that we are now, so as I feel it is more or less a things of every day. And I can't think there is a way currently now to curb it because it's always, always germinating every day. So even right from you as a person, because everybody are been thinking on how you can even survive alone by yourself. Because we've seen what the government is doing every day, that they are not even more about our people or about ourselves. So everybody now sat down alone and thinking about how to go out and be a successful one. So we don't call even bother to know either corruption or no corruption. Everybody just wanted to be a successful person. So that's only one thing I can easily talk or sing about it.
Thank you very
Ẹ jọ̀ọ́ ma, kí lórúkọ yín mà?
Orúkọ mi ni Yétúndé Adéfìlá.
Ẹ jọ̀ọ́, ẹ sọ nǹkan tẹ́ fi pé wọ́n lè ṣe kí corruption kó lè end ní Nàìjíríà.
To my own opinion, nǹkan tí mo wò ní pé anybody tó bá ṣe nǹkan tí ò dáa, likewise àwọn olórí wa, àwa tá a jẹ́ neutral person náà, òfin tó bá ti wà ńlẹ̀, wọ́n take action. Tó bá yẹ pé pípa ni pípa, especially àwọn young guys tó ń rape àwọn ọmọ, wọ́n sọ wípé wọ́n fẹ́ máa pa wọ́n pé life imprisonment. Wọ́n bá ti mú wọn, life imprisonment. Ẹni tó bá yẹ máa pa wọ́n pa. Àwọn olórí wa náà tó ń fìyà jẹ wá, nǹkan tó bá tọ́ sí wọn kọ́ ṣe fún wọn.
Ẹ sọ̀rọ̀ nípa Bíbélì àti Quran lẹ́ẹ̀kan àti máa fi búra.
Èmi ò yẹn borrow like borrow religion ni yẹn ló dé affect wa Nàìjíríà. So this time around, ẹ jẹ́ ká go to our own religion, which is Ogun and all stuff, wọ́n máa fi búra. For instance, mo ní ẹnìkan tó sọ last week pé àwọn lọ dáná fún àwọn Àmọ̀tẹ́kùn stuffs, ó ní wọ́n fẹ́ máa búra, ó ní wọ́n padà wọ́n kò bọ́ sílẹ̀. Àwọn kan ní láti refuse pé àwọn ò lè fàdá búra, pé àwọn Christian làwọn, Muslim làwọn. Ṣé àwọn father wa in the olden days, are they not Christian? Are they not Muslim? Wọ́n ń bọ Ògún wọn náà, wọ́n ń bọ Ọya wọn. Then life is not like this nígbà yẹn, nǹkan wà normal. This time around, ta ní a gbé Christianity, Islamic sórí ló jẹ́ kí everything worst. Tó bá yẹ pé Ògún yẹn la fẹ́ padà sí, ẹ jẹ́ ká padà sí. Ẹni tó bá ti ṣe ohun tí ò dáa, kó Ògún pa á, wọ́n yìnbọn fún un. Ẹni tó bá máa fàdá gé, wọ́n fàdá gé. So kó pa o, ẹ lọ fẹjọ́ mi sùn pásítọ̀.
Bẹ́ẹ̀ mi ṣe rí, kò sófin. Tá a bá máa ní òfin, a máa ní ìjọba màǹká, ìjọba tó kápá wa lòfin lè múlẹ̀. Gẹ́gẹ́ bí ayé operation kankan tó pé aago 12, táago 12 bá lù, ó lè lọ lé bíà. Party tó bá ṣe láti from láàárọ̀ títí di 8 o'clock, 8 p.m., ẹ gbọ́dọ̀ close party. So ìjọba tó máa mú wa ní papámọ́ra lòfin fi lè múlẹ̀.
Kì í ṣe ìjọba alágbádá yìí, òfin ò lè múlẹ̀ ńbẹ̀, torí bẹ́ẹ̀ ni bá ṣe ń gbé sókè, àmì àmà gbé lẹ̀. So èmi ò gbọ́.
Kí ni orúkọ yín, sà?
Orúkọ mi ni Orelope Afeez, tí gbogbo èèyàn mọ̀ sí Sabina.
Kí ni ẹ understand nípa corruption?
Mi wò pé corruption yìí ó tiẹ̀ ti sú wa. Gbogbo àwọn tó yẹ wọ́n gbé síbẹ̀, kálukú wọn ò fẹ́ sòótọ́ pẹ̀lú wa náà, irọ́ náà kàn ń pa. Èmi wò pé ẹ kàn máa gbébọn fẹ́ anybody kan fi máa búra ni o. Ẹni tó bá ti lò bọ́n tó bá búra kò ní lè parọ́ o.
Ẹ yẹ sọ pé tá bá ṣe kàn bẹ́ẹ̀ yẹn, corruption máa dópin?
Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, wọ́n máa bẹ̀rù. Ẹni tó bá ti ja ògùn lólè, ògùn máa pàdánù ni o.
Ẹ ṣé gan.
Yes.
Say no to corruption.